Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa pátápátá pé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti ẹ̀yin tí ẹ fẹ́ràn mi tẹ́tú ẹ hate mi tẹ́kàn ṣe díẹ̀. Èèyàn lèèyàn máa máa jẹ, èèyàn ò lè rìn kó rí mami tàbí àwọn ṣe ń sọ ẹ kò yẹ kó má rí bẹ́ẹ̀. A máa máa ṣẹra wa bó tó bá ti jẹ́ lọ́nà òtítọ́ la fi ṣẹra wa wípé mo wà lórí òtítọ́ ni wọ́n náà ń claim pé wà lórí òtítọ́. Ìyẹn ò ní ká bára wa jà. A lè wá bára wa jà bọ̀, yẹn wá ní ká máa máa fèpè lera wa ọ̀ ká máa sọ̀rọ̀ àlùfàǹṣá pẹ̀lú ra wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bẹ́ẹ̀, má jẹ́ ká ṣépè àti pépè gan pàápàá gan kọ́ lóun kò ṣàánú ni. Àní àdúrà gan tẹ̀ ṣìṣe ní fún Nàìjíríà, kódà gan fúnlẹ̀ Yorùbá gan. Àmọ́ ìtumọ̀ ìpẹ́ tún ṣépè. Ẹ wo, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣòyọ lọ́dọ̀ yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ànífojú ọwọ́ ṣiṣẹ́ káfẹ̀yìn ọwọ́ káfí dànù lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ní gbòkó ọmọ ká mọ́lé, ànígbà lẹ́tà ọ̀fọ̀, àní lọ ìrìn àjò àlọ́ òde. Èwo la tún mú wá fún yín lọ́jọ́ títí òní? Short video lélẹ́yìí máa jẹ́, mi ò ní gbà yín lákòókò. Àwọn wo ni àwọn tó jẹ́ wípé àwọn ajẹgúdújẹrá, bílé ayé wọn ṣe bàjẹ́, àwọn tún ti wá rí ń sìn pé ó yẹ kí alẹ́ ayé àwọn ọmọ tán tiẹ̀ tí wá sílé ayé tán sì wà lágbede méjì ayé àtọ̀run tán tún ní kó máa bàjẹ́ lọ. Ibo la bára wa? Ibo la ti ń bọ̀? Ibo la já sí? Bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ jẹ́ ká jọ wo eléyìí lápapọ̀. Ẹ jókòó, kẹ́ rọra mú cup of tea or cup of coffee, ẹ gbé síwájú kẹ́ fi máa dẹ́ǹgẹ̀ ara, kẹ́ jẹ́ ká jọ lọ mú ojú ajé kò ní sọ pẹ̀lú eléyìí tó ń ṣẹlẹ̀ fún orílẹ̀-èdè ní orílẹ̀-èdè location 419. Let's go there.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. Tábà ti mú bẹ́ẹ̀rẹ̀ tí wọ́n ti fi yí odò 16, ó ti níye mílíọ̀nù tó jẹ́. Israel Akọ́rẹ́dé, èmi fi èdìdí bírò ilé ọlọ́wọ́ láti òní lọ. Lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú àwọn tí wọ́n máa fi báírò kówó Nàìjíríà jẹ, ọ̀run karúkọ rẹ mọ́ wọn. Ẹ bá a ṣàmì, ẹ bá a ṣàmì dáadáa, ẹ tún bá mi ṣàmì dáadáa. Ọmọ yìí bá di gómìnà kò léèwọ̀, tó bá di sẹ́nítọ̀ kò léèwọ̀. Nínú àwọn tí ó máa fọwọ́ báírò kówó Nàìjíríà jẹ láti òní lọ, Akọ́rẹ́dé, ọ̀run karúkọ rẹ mọ́ wọn. Ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Ṣẹ́rí bí ilé ayé ṣe rí, ṣẹ́rí bí tílé ayé dà yín tẹ̀ báyìí ti wò tẹ́lẹ̀. Nínú àwọn tí Ọlọ́run máa ní kó fi báírò máa yí owó Nàìjíríà láti kó jẹ, kí ọ̀run kó ka ọmọ mọ́ ẹ́. Ibo la bára wa dé? Ibo la ti bára wa? Ta la ṣẹ̀? Ta ló ṣẹ̀ wá lójú ayé? Ẹ bá mi type, ẹ bá mi fi sínú comment ńbẹ̀. Ṣàdúrà ló ń ṣe fọ́mọ yẹn ni tàbí pè ló ń ṣe fún un? Torí àdúrà lòun ń gbà yìí, negative and positive ó wà lọ́tọ̀ọ̀tọ̀ ní bọ́lọ́run ṣe ṣe lé ayé nìyẹn. Àwọn ewé tó ní abo tó lákọ ẹ́, èèyàn ó ló bí ó lákọ, ẹranko ó ló bí ó lákọ, kódà gan omi gan, kódà gan afẹ́fẹ́ gan, afẹ́fẹ́ mi àfẹ́ báyìí ó máa kan afẹ́fẹ́ mi, òjò gan, gbogbo ẹ̀ ló ní dáadáa tó dẹ̀ tó. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Òun gba àdúrà tó bá débẹ̀ ni àwọn ìyá Buhari náà ṣe gbàdúrà fún wọn nígbà tó wà ní kékeré, tàbí gbogbo àwọn ọ̀bàyéjẹ́ yẹn tó wá jẹ́ wípé at the end of the day nsìn, èpè náà wá ń ṣẹ́ fún wọn. Ó tiẹ̀ wá ṣe kò ṣe, tí ò bá jà wọ́n sìn, ó yìí máa padà affect ìran wọn. Ẹ gbọ́ àdúrà tí odindi pastor church tó ń sọ wípé Ọlọ́run á kà ẹ́ mọ́ àwọn tó máa ṣèjọba, tó máa fi pẹ́ẹ̀nì ₦1 tó máa fi yí 1 million, Ọlọ́run á ka ọmọ mọ́. Tó bá jọmọ títí ẹ̀ tàbí tí ìyá yìí gan, tí àwọn tó bá lọ ń gbé orí èèyàn fi ṣe nǹkan, yàtọ̀ pé tó bá gbé tó ìyá yìí á sọ wípé Ọlọ́run ni, Ọlọ́run ló fi ń ṣe. Because irú nǹkan tó sọ yẹn ń sìn, owó ẹ̀jẹ̀ ni. Abẹ́gbọ́n mi, owó ẹ̀jẹ̀.
Ẹ wo irú owó tí àwọn tó ń wá gba ìtọ́jú nílùú òyìnbó níbí báyìí tán wá ná. Ibo náà ti rí owó yẹn? Ṣówó business náà ṣe ni tàbí owó contract náà gbé fún wọn? Ṣe báwọn tó ń ṣèlú 4 years, 8 years, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tó ti ní property, tó ti nílé, tó ti lówó rẹpẹtẹ, ṣe bówó tó níyẹn òun náà fi wá ń yọ nínú ẹ̀, tó fi wá ń tàbẹ̀rù pọ̀fẹ́ náà fi wá ń gbà wòsàn nílùú òyìnbó, tó dẹ̀ jẹ́ wípé táwọn bá tún ilẹ̀ ibi tán ti wá, tán bá tún ṣe, táwọn bá nírú hospital tán ní táwọn wá ń lò nílùú òyìnbó, wọ́n lè ní times times 10, times 100 ẹ̀ ní ìlú Nàìjíríà tán ti wá yìí. Ṣáwọn ò wá ṣapanijayé tẹ́lòmíì ń kú torí ₦5,000, tẹ́lòmíì ń kú torí ₦2,000, ẹ́ tí wọ́n wá ń ka ọmọ ọlọ́mọ ọmọ wípé kọ́lọ́hún kà mọ́ ẹni tó máa fi báírò máa yíwèé lójú gbogbo ayé, tó tún ní kán bá ẹ ṣàmì. Ẹ bá wa share fídíò yẹn, jẹ́ kó lọ kan ìyá yìí lára, mummy pásítọ̀ yẹn, jẹ́ kó lọ kàn lára. Èpè tó ṣẹ́ fún ọmọ ọlọ́mọ, kí ìyá ọmọ kó bùsọ̀, bóyá torí pé ó jẹ́ gbagba ayé ni, wípé kó re padà kó ṣe àdúrà fún ọmọ yẹn, kí ọmọ yẹn wà nínú àwọn olóríire tó máa tún ìlú ṣe. Títóbi fún Ọlọ́run. Ṣe rí ibi tílé ayé bàjẹ́ dé? Ṣe rí ibi tá a ti ń bọ̀? Ṣe rí ibi tá a kàn wá já sí láàrin méjì? Èèyàn kàn já síbì kan kújọ kújọ kújọ. Ẹ wo ibi tá a já sí, ẹ wo bí ilé ayé ṣe rí nsìn, ẹ wo bọ́n ṣe ń ṣe ilé ayé. Ẹ wo díndín abiyamọ, abiyamọ lélẹ́yìí, abiyagba obìnrin tóun náà ti bímọ. Ẹ wá sọ fún mi, tí lè bá rí àwọn olóṣèlú tán láwọn máa lò ó, ah, madam, ẹ fún wa lákàntì yín, ẹ̀yin ẹ máa gbàdá mẹ́wàá, àwa máa máa kówó ìlú síbẹ̀. Àfẹ́ àárọ̀nà láti kó lọ sílùú òyìnbó mọ́ bó, ẹ jẹ́ ká kó sínú àkáǹtì yín for the meantime. Ẹ máa rí i pé sọ̀rọ̀ sí ẹ̀túnmọ̀yà tó rántí mọ̀ ẹ́ pé àgbà 419 ni, àgbà yahoo pastor ni, because àwọn tó ń fi báírò yí ìwé padà yẹn hàn jẹ́ káwọn kan ṣoríire. Àwọn tó ń fi pen tó fi ń yí báyìí, tó fi ń yí ìwé padà yẹn, àwọn èèyàn ń kú, àwọn èèyàn ń ṣòfò ẹ̀mí, ń ṣòfò property. Ẹ bá wa send fídíò fún ìyá yìí wípé ó fi ọ̀rọ̀ tó sọ yìí, òun kò fi balẹ̀ ayé àwọn ọmọ tiẹ̀ jẹ́ ni, torí èpè tán bá wá ṣẹ́, tó bá tiẹ̀ wọ́n jẹ́ pàdúrà yẹn gan padà wá lọ gbà, tó bá wá di ọjọ́ iwájú, àwọn tó bá wá rántí tán fi bóyá bọ́n náà máa fi fọ́ orí ẹ̀, tàbí wọ́n máa wá lọ fi sínú jail wípé òkè ìjọba á ti wá dáńgbà yẹn, oníkálukú á ti wá pín ẹ, bóyá ìjọba ọmọ Yorùbá ló máa wá jẹ́, tófin ti wá wà wípé ẹni tó bá kówó jẹ lọ yẹgi fún ni, ọkẹ́ sọ̀kò kẹ́ fipá. Èèyàn kan wá rántí gbà yẹn pé àyà pásítọ̀ kan nígbà kan, ẹ̀ mọ̀ ìyá yẹn ní òun ní òun ló ṣàdúrà fún, àṣepè ló ṣẹ́ fún gbà yẹn. Á wá bẹ̀rẹ̀ sí ní máa rọ̀jò èpè fún wọ ìyá yìí ńgbà náà, bóyá ò wà nù sáré ni, bóyá òde ìwà láyé tí gbogbo nǹkan ti ṣe tí wọ́n gan ò tiẹ̀ dáyàn kankan mọ̀ mọ́. Ṣé torí owó náà ni tàbí torí kí la lè pélé, torí ti Ọlọ́run? Tàbí ẹ̀yin olùgbọ́ mi tẹ̀ wá lé tẹ̀ ń gbọ́ mi, ọ̀rọ̀ tí woman yìí sọ, ṣó bá làákàyè mu? Tàbí àwọn tó ń fi pen tó fi ń yí ìwé padà, ṣáwọn náà kọ́ ló ń ba ilé ayé Nàìjíríà jẹ́jẹ́ bá ṣe ń sọ yìí? Ṣe báwọn bámúbámú láyó, àmọ́ bíbí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, ṣe báwọn náà lọ bá Áfíríkà jẹ́ di bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí president kan máa wà ń bẹ̀ fún 40 years, 30 years, tí ò dẹ̀ wá ń ṣe ok, kó wá tiẹ̀ máa ṣe dáadáa gan. Ṣé 40 years gan ò pọ̀? Ṣó wá jẹ́ bí ọba ni? Ṣó wá jóyè ìdílé ni? Torí pé bámúbámú láyó, àmọ́ bébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìyá yìí tó bá rí ìbọn, ìyá pásítọ̀, ìyá mummy pásítọ̀ tó bá rí ìbọn, ó máa gbé. Tó bá ráwọn ọmọ ilé, ó máa gbà sílé. Tó bá rí owó ìlú kó máa gbà.
Tóun gan bá rí ọwọ́ fi yí padà gan láti fi ọmọ nínú àwọn ọmọ eléyìí gan yàtọ̀ sí jẹ́ tó ṣẹlẹ̀ ní 2 years ago, tó ń mú ọmọ lọ sí church, tó ń rí ọmọ yẹn mú padà tí dèní lè ní tá à ń sọ̀rọ̀. Kí ló fi yàtọ̀? Torí ìyá tó lè máa ṣépè fún ọmọ ìkókó wípé tó bá dàgbà, Ọlọ́run á kà á mọ́ àwọn tó máa máa jalè, toró lè ní, torí kò ń ṣòwò bàbá ẹ̀, kò dẹ̀ ń ṣòwò ìran ẹ̀, owó àwọn aráàlú ni, owó tó yẹ kó fi máa tọ́jú àwọn mẹ̀kúnnù. Ìgbà tẹ́yìn ò wá rí solution sí yẹn, ó wá di dandan pé kẹ́ máa máa bá tàwọn ọmọ ẹlòmíì jẹ́. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ bá wa fi comment sílẹ̀ nínú fídíò yìí, please. Bóyá èmi dẹ̀ ni mi ò right. Ṣe mọ̀ pé gbà míì wà, ó lè máa wò ó pé bóyá ẹ bó ṣe yé mi sí lélẹ̀, kó máa kó wá jẹ́ pé bóyá nǹkan mi lọ́dọ̀ ẹlòmíì. Ẹ̀yin náà ẹ fi bẹ́yìn náà ṣe ro ọ̀rọ̀ yìí sí nǹkan tí pásítọ̀ yìí, nǹkan tó sọ pẹ̀lú ọmọ kékeré, ọmọ jòjòló tó ọmọ 8 days tó ń fún lórúkọ ọjọ́ 8, tó dẹ̀ fi torí pé ayé tẹ̀yìn ti pòfúlùmọ́jọ, ìjọba ti bà ayé yín jẹ́, ẹ ti wá rí pé kò sí solution ju pé kẹsàn gbogbo ọmọ di ọmọ gbébọn, ọmọ gbé àdá, ọmọ gbé igi, ọmọ ṣáà jáwó bó bá ṣe já. Ní bá mú fídíò yẹn wá, fídíò tó jẹ́ pé ibi tí àwọn ọmọ yahoo nínú Celestial Church ni tó ń da owó sókè báyìí, tó ń da sókè báyìí, tínú orí ń lọ ní orí ń lọ, lẹ́mí ń sọ̀kalẹ̀. Àwọn tó bá rí àwọn boys náà, ibo wọ́n ti rí owó? Tó bá rí àwọn boys yẹn, 20 normal wà, bóyá 21, 22, 20 kìíní kan ló ń da owó yìí, àwọn small small boys tó wá ṣọ̀pẹ́sọ̀ fáwọn tó wà nínú ìjọ. Ibo wọ́n ti rówó? Irú ìyá yìí ó máa wá ró àwọn yẹn kan, irú ìyá yìí ó máa welcome àwọn ọmọ yẹn. Fídíò kan la ṣe ní àná níbi tán ti yọ nǹkan ọmọkùnrin lọ. Irú woman yìí á gba onítọ̀hún yẹn sílẹ̀, á ní ẹ má dá sèré àfún mi kan, tóun náà bá rí irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, á gbé fún wọn. Àṣírí wọn ló ń tú, kò dẹ̀ ń ṣẹjọ́ wọn bí òun ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dẹ̀ tó ń believe pé ọ̀dọ̀ èèyàn kan lọ́lọ́run àwọn wà, òun ló lè bá Ọlọ́run yẹn sọ̀rọ̀, because àwọn méjèèjì tó dúró yìí ń sìn, àwọn obìnrin méjì tó dúró yìí ń sìn, èmi ò mọ nǹkan tó special lára àwọn méjèèjì ń sìn tó ní kálukú ò lè bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Àní tó bá di another generation tó ń bọ̀ sẹ́ ẹ́, Áfíríkà máa ti lajú bóyìnbó ṣe lajú, ara wa ti balẹ̀, gbogbo ìgbà yẹn àti wá nífẹ̀ẹ́ ara wa, àgbà fọlọ́run sìn. Ìgbà yẹn ni àti ẹ̀ tí àwọn kan tiẹ̀ ti ń gbà fọlọ́run tí ó ti balẹ̀ lára wọn, wọ́n ti ń wà relax. Wádàwádà ẹ kíní kan kíní kan yẹn, ó ti gbé sẹ́gbẹ́ kan, ó ti wà, ó wà relax, brain ní cool, ó you know ó fọ, ó ṣọ́kàn wọn payá, wọn gbé nǹkan tó lóun ò dá lé wọn lágbádá, wọn fúnra wọn lọ fà á. Kí ni ìyàtọ̀ nínú àwọn méjèèjì tó dúró yìí ń sìn? Ọlọ́run ìkan jẹ́ èèyàn Sátánì. Mrs Pastor, wọ́n gbọ́mọ wá sọ́dọ̀ ẹni tó jẹ́ èèyàn Ọlọ́run kó lè bá wọn wúre fún. Ṣẹ́ríbi tọ́rọ̀ àdúrà, ṣẹ́ríbi tó gbà yọ ń sìn, ṣẹ́ríbi tọ́rọ̀ àdúrà tó gbà yọ. Torí ẹ wò ó, mo ní short video la fẹ́ fi eléyìí ṣe. Ẹ̀kọ́ ni kó jẹ́ fún wa. Bóyá wá jẹ́ short yẹn, ẹ bá wa pín káàkiri, ẹ bá wa send ẹ̀ káàkiri kí àwọn èèyàn kan kọ́ ẹ̀kọ́ wípé wèrè ti pọ̀ nínú èèyàn, èèyàn ti pọ̀ nínú wèrè. Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pọ̀ jù, àtọ́níṣẹ́ Ọlọ́run àti ẹni tí ò ṣiṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà yẹn, tó bá jẹ́ ìlú tó da, ìlú tó níbẹ̀rù Ọlọ́run bó ṣe ń sọ, tó ń fi owó ṣe nǹkan tó yẹ kán ṣe, ó yẹ kán mọ̀ wípé àwọn tó ní mental problem, tó ní mental disorder ẹ́ ní Nàìjíríà yẹn, ó pọ̀ ju àwọn tó ń gbádùn lọ. Kí ló dẹ̀ fà? Báwo náà ṣe bára wọn bẹ̀? Ìjọba ni. I'm telling you, kò ń ṣe gbogbo ẹni tó bá yaṣọ lọ́rùn ara ẹ̀ nìkan ló ní mental disorder, kò ń ṣe òun nìkan ló ní mental problem, no o. Kò ń ṣe gbogbo ẹni tó bá rojọ́ o, no o. Tó bá rojọ́, ó wá ń dá rojọ́, no. Kò ń ṣe ẹni tó kàn ń rìn lórí títì tẹ́ kàn rí pé ó ń tutọ́ o, òun nìkan kọ́ ló ní mental disorder o, no, òun nìkan kọ́ o, no.
Even bipolar, àrùn tó wà ní under bipolar, ibi tó máa yá sí fún ẹ, tó lè yá sí fún ẹ, ó lè wọ, tí ò bá wọ bíi 50, kì í má exaggerate, tó dẹ̀ jẹ́ pé under mental disorder ló wà, tó jẹ́ pé different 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 oríṣiríṣi ló mú yọ. Ẹ́ ah, títóbi fún Ọlọ́run o, títóbi fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run. Ó dàbí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ní ó ti pẹ́ gan. Ah, ó lọ́lọ́run ló ní mo wá lóyìnbó ṣá. Ó lọ́lọ́run ló ní mo wá lóyìnbó o. Ó ní ṣo mọ̀ ẹ́ pé gbogbo àwọn àrùn kan tó jẹ́ pé ó máa ṣàwọn èèyàn tó máa ní àwọn ju ata fún ni, wọ́n jókòó fún ni, wọ́n ṣe kinní kan kinní kan fún ni, tó jẹ́ pé gbogbo ẹ̀, ah, àjẹ́ ló ń ṣe, oṣó ló ń ju ẹjú mọ̀, kinní kan ló ṣe kinní kan ni, tó jẹ́ pé nǹkan tó need bóyá just ordinary one tablet in the morning, one tablet in the evening ló need tí nǹkan yẹn tó máa fi máa kúlẹ̀. But àwa ò mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ní àrùn, ẹni tí ẹ tí ó you know tí ò jẹ́ pé òun gan lóye, tó jẹ́ pé àwọn nǹkan kan wà tó bá contact nǹkan kan, tí nǹkan kan bá gbá nǹkan kan, á ṣe nǹkan kan, nǹkan kan lè wá ṣe nǹkan kan tó ò wá mọ̀ wípé ó lè fà á sí nǹkan kan, tó kàn máa fojú máa wò wípé ẹ kí ló ń ṣe? Ó kàn ń rojọ́, ó kàn máa ń jà, ó kàn máa ń ṣe kinní kan, ó kàn máa ń bínú. Iṣẹ́ kéèyàn tún bínú jù gan, ó lórúkọ àrùn tó jẹ́. Kó wà short. Ẹ jẹ́ ká mú ètò yìí, ẹ jẹ́ ká mú wá sópin. Ẹ má jù jẹ́ ká kọjá lọ sọ́dọ̀ mi, torí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí ṣe láwọn tó fi aṣọ bora yẹn, àìmọye nǹkan tó bò mọ́ra, torí pé inú àwọn gan ò dùn, ayọ̀ wọn ò kún. Tó bá bọ́ síta, àwọn gan ń wá owó yẹn by all means, torí ó ń wà gbogbo àwọn pásítọ̀ tó wà lókè yẹn wípé bí bákan ló ṣe ṣe, bákan ló ṣe ṣe nà àwọn náà yíwèé ni. Bí mo ti sọ bóyá nínú program kan tí mo ti kọ́kọ́ ṣe kọjá, báwo lọmọ ọjọ́ ṣe fẹ́ gbádùn? Báwo lọmọ ọjọ́ gan ẹ fẹ́ respect Ọlọ́run? Ìgbà tó jẹ́ pé pásítọ̀ gangan, àáfà gan, ìmáàmù gangan, pásítọ̀, babaláwo láwo gan pàápàá, tó jẹ́ pé bí aburú ló ń bá wọn. Báwo lọmọ ọjọ́ irú eléyìí tó ṣe irú nǹkan báyìí sí, ẹjọ́ wo lẹ fẹ́ kó dá ládùúgbò? Tọmọ eléyìí bá jí nǹkan wá ní iléeṣẹ́ rẹ̀, kó máa béèrè lọ́wọ́ ẹ̀. Tírú ọmọ eléyìí tó bá wà ní uni, tó bá wà yìí ní yunifásitì, ẹ ọmọ ẹ̀gbọ́n á máa gbé mọ́tò wálé ní alọ́lọ́run ló ṣe fún, kò ní béèrè wípé báwo ló ṣe jẹ́ ẹ́. Àfikún lọ, ó wá dùn mí wípé obìnrin tún wá nìyẹn. Tó bá jọkùnrin ń ṣàṣọ, ó mọ bó ṣe ń ṣe wọ́n, ó mọ bó ṣe máa ń rí, ó mọ kéèyàn tó lóyún kó tó wá di wípé ó bí, kó tó di pé ó wá wò ó dàgbà, kó wá tó wá di wípé ìgbà tọmọ yẹn wá dàgbà tán, wọ́n wá ń rọ òjò èpè lé lórí ní left and right, torí pé èpè lẹ kọ́kọ́ fi ṣe omi àṣẹ̀ǹbáyé ẹ̀, tàbí báwo ló ṣe máa ń pè omi àṣẹkọ àkọjáyé ẹ̀, àṣẹkọjá àdákọjáyé ẹ̀. Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. It's oh, bóyá dàkọjá ayé ẹ̀ tàbí ó dàbí pé àdá, bóyá àdàkọjá ayé ẹ̀ tàbí ìdákọ ayé ẹ̀, whatever whatever tó bá jẹ́, ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ ti mọ Yorùbá tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn. Now thank you, thank you, thank you, thank you. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ dáadáa, ẹ bá mi kọ síbẹ̀, tó bá dọjọ́ mi máa pè. Ṣé mọ̀ ìgbà tó jẹ́ pé omi àdúà tó kọ́kọ́ fi ṣe welcome to ilé ayé pẹ̀lú ọmọ, èpè kàbìtìkàbìtì lẹ́ṣẹ̀ fọmọ. Bọ́dà mi àti sísà mi, àwa ò ní rírú eléyìí o, ọmọ wa ò ní kàgbákò o. Ọlọ́run á dẹ̀, Ọlọ́run á tó wa, Ọlọ́run á dẹ̀ kún wa, Ọlọ́run á dẹ̀ á ṣe ìyanu nínú ìgbésí ayé wa. Ẹ láìpẹ́ láì jìnnà lórí ọ̀rọ̀ wípé a ní ẹ jẹ́ a pín, torí pé ó kó ẹran mérò, òun là ṣe rójútu ara wa. Tá a bá wà ẹnu wa kára wa, Yorùbá gbọ́ra èyí. Tó bá jẹ́ wá jẹ́ pé Yorùbá ló fẹ́ jara ẹ̀ lógún, á mọ̀ pé Yorùbá sí Yorùbá ni. Tó bá jẹ́ Haúsá sí Haúsá, á mọ̀ pé Haúsá sí Haúsá. Tó bá jẹ́ ọmọ Ìgbò sí Ìgbò, á mọ̀. Bọ̀ nínú eléyìí, eku èkú bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn ò fọhùn bí ènìyàn. Ẹ Ọlọ́run, ibo lójú ẹ wà?
Ìyà yìí ti tó gẹ́ o. Àfàsìkò yìí, àfàkókò yìí, a fi ń bẹ̀wọ̀ Ọlọ́run ni. Gbogbo ọ̀nà tá a máa gbà, gbogbo bá máa ṣe ṣe bá wa pín Nàìjíríà, kó ní kálukú kó lọ́ ń lọ ẹ̀. Òṣàbí ò lè gbè mí ni, ṣé mi bó ṣe bá mi ẹ́ marriage tí ò rọgbọ láti 100 years, ojoojúmọ́ ló ń worst. Kàkà kó jẹ́ wípé òkè tí ò bá tiẹ̀ dá lọ́dún yìí, á dá lọ́dún tó ń bọ̀, tí ò bá tiẹ̀ dá lọ́dún yìí, ojoojúmọ́ ló ń wọ̀. Tó bá tún dọdún tó ń bọ̀, ó tún máa worst, tó bá tún tó ó tún máa worst, tó tún ah, that means to say kò rojú kò ráyè. Èpè kọ́ ẹ má wọ́n ṣe pé mo láwọn tó máa ń sọ o, mo láwọn family tó máa ń sọ tá a bá wà ní group, ah, ẹ wò ó, Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe, Ọlọ́run á ṣe kinní kan. Máa ní ẹ wò, ẹ má máa waste time ara yín, ẹ má máa waste time ara yín. Tẹ́ ẹ bá rí nǹkan kan ṣe, ẹ lọ wá nǹkan míì láti fi ṣe nǹkan kan. Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe, Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe. Ètò bá máa fi ṣe yẹn, máa ṣàdúrà fún ara yín tàbí àwọn ọmọ yín kán tó bí yín, kán tó bí ìyá àtẹ̀yìn gan lọ́tí. Lọ́lọ́run á bá wa tún Nàìjíríà. Ṣọ́lọ́run wá níkà tó tó yẹn ni? Ṣọ́lọ́run burú tó tó yẹn ni? Ẹ sọ fún wa, torí ẹ fi ọ̀rọ̀ Nàìjíríà sílẹ̀, ọ̀rọ̀ kí Ọlọ́run kó pín wa ká rí ilé ayé wa ká lè rí ṣe ni. Bìkan tó bá ìwà nínú Nàìjíríà, ó kò sí ni, kò sí ní gbogbo nǹkan báyìí, àfi kọ́lọ́run kó ṣàánú ni, àfi ká bá àánú Ọlọ́run ọba pàdé, Ọlọ́run máa fi tú wa sílẹ̀ nínú oko ẹrú, torí ìnira yìí pọ̀, ìdààmú yìí pọ̀, ìyà yìí pọ̀, ẹ́ ìyà yìí pọ̀. You can imagine tó bá sùn sínú ilé báyìí, jẹ́ ní bí jẹ́ ní lọ́hùn, níwájú lẹ́yìn, lọ́tún lọ́sì, wọ́n lọ síbi iṣẹ́, hold up, wọ́n ń bọ̀ nílé, hold up, wọ́n sùn lóru, wọ́n sùn látàlẹ́, wọ́n ń pèrun, wọ́n sùn lálẹ́, ṣọ́ọ̀ṣì ń ṣe, wọ́n ń ṣe kinní kan, àwọn kan ń lagolo nílédì. Kí ló dé? Tá la ṣe? Báwo ló ṣe tó báyìí? Ká tiẹ̀ wá lo common sense, kó ní kálukú máa ṣe tiẹ̀ lọ́bọ̀, ká wá látúnṣe, ká ní ìrẹ́pọ̀, àjọfọwọ́sowọ́pọ̀, so that a lè gbọ́ra wa yé, a lè jọ ṣòfin, a lè jọ tún àdúgbò wa ṣe, ẹnu wa lè kò. Tá a bá ṣe meeting tó ní kálukú á gba ibi tó ti ń sin Ọlọ́run tí á gbà lọ. A lè sọ wípé òkè wọn ti kó àwọn Fúlàní wọbì kan o, àwọn Fúlàní bọ̀ wá sí lélẹ̀ pé ìgbà tó jẹ́ pé mùsùlùmí sí mùsùlùmí, ṣòkòtò eléyìí kan kò kanlẹ̀, inú iná ló máa wọ̀. Eléyìí ó ti ń jó, ó máa ń jó, ó máa ń play kínní, ó máa ń jó, inú iná ló ń wọ̀. Mùsùlùmí, Christian náà, ọmọ bàbá Adébóyè lélẹ̀, àwọn eléyìí ò lè sọ, àwọn sẹ̀lẹ̀ eléyìí, ẹ má dáhùn yẹn lóhùn, wọ́n fẹsẹ̀ rìn ní, ìyà ló ń jẹ, wọ́n ti ń jẹ ìyà lọ látà àwọn eléyìí gbà kan ya gbogbo ẹ̀. Ṣé tó bá jẹ́ pé ìrẹ́pọ̀ wà, ṣé àní ṣe landlord meeting pẹ̀lú ìrẹ́pọ̀ o? Kò ṣe ìta máa débẹ̀ tí wọ́n máa wí pé ṣáàjẹ́ ń jókòó dáadáa àwọn olórìṣà, ṣáàjẹ́ ń jókòó dáadáa àwọn Muslim yẹn nìyẹn kúkú burú bàjẹ́ bàjẹ́, ṣáàjẹ́ ń jókòó dáadáa àwọn tírì wọn yẹn ní lórúkọ Jésù, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ. Kí ló dé? Ẹ ṣáàjẹ́ ń kó jẹ àwọn àti lolẹ̀kẹ́ àwọn baba aláriwo yẹn nìyẹn, kọ́lọ́n kó ṣàánú. Bóyá tó bá tiẹ̀ fẹ́ ọwọ́ kàn mí gan, bóyá máa da fẹ́fẹ́ ni. Ah, kí ló dé? Tálà wá Áfíríkà, tálà ṣẹ̀, ta nìran wá ṣẹ̀? Báwo lọ̀rọ̀ wa, báwo ló ṣe rí báyìí? Kí ló ṣe wá? Báwo ló ṣe rí báyìí? Ṣé kò shock yín ni? Mo mọ̀ pé àwọn tọ́rọ̀ yìí máa shock jù tó bá wo comment nínú program tí mo ṣe yìí, wàá rí wípé àwọn tó bá wà ń lo òyìnbó ni tí Ọlọ́run ti fi wọ́n ṣe ilẹ̀kùn tó ṣí sínú, tó ṣí síta, tó yé wọn, tí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn tó ń understand ẹ̀. Gbẹ̀ni tó bá wà nínú Nàìjíríà, tó bá wà lóyìnbó bá ń sọ̀rọ̀ nípa àmọ́ ẹ máa wọ̀, ẹ ti gba ná, ẹ ti ṣe kíní kan, ẹ ti wà pẹ̀lú òyìnbó. Tó bá lẹ́ni tó máa wọ lọ́jọ́, ẹni tí ò gbọ́dọ̀ rí ṣe, tí ò gbọ́dọ̀ rí jẹ, kó jẹ́ oníyà, kó jẹ́ ẹlẹ́sìn, kó má tiẹ̀ róúnjẹ mú lọ sẹ́nu, kó má rí àwọn èèyàn gbà, kó má rí 419 ṣe, òyìnbó ló yẹ kó jẹ́. Tó látilẹ̀ lòyìnbó ti lọ́n ti mú olè mọ́lẹ̀, àtilẹ̀ lòyìnbó òdẹ̀ ti fẹ́ràn Ọlọ́run, tó jẹ́ pé rọ́ ló ń pa fáwọn èèyàn, tó fi jẹ́ pé gbogbo àṣírí wọn tó tú, gbogbo nǹkan tó ti ṣe ní years back ago, nǹkan tó ti ṣe, àwọn náà ti ṣe irú gbogbo nǹkan táwọn bóyá èèyàn kan wá lóhun tẹ̀blíìkì, òun Alice náà, òun sùmùrà, òun kinní kan kinní kan. Àwọn Christian náà ti ṣe bẹ́ẹ̀ o, tó ti fi para wọn o, tó kì í fẹ́ ọmọ ara wọn. Ẹ lọ́kàtàn àwọn òyìnbó yìí náà o.
Methodist ò lè fẹ́, kò lè lọ fẹ́ ọmọ Catholic. Kan ni wọ́n. Catholic ò lè fọmọ Methodist. Methodist, gbogbo ó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn òyìnbó then. Ìyẹn ni mo sọ fún yín wípé àsìkò àwọn òyìnbó, àwọn ti fọwọ́ lẹ́rọ̀ báyìí, àwọn ti gbà fọlọ́run without going nowhere. Kí ni mo wá fẹ́ sọ ńbẹ̀ ni pé àwọn gógó ni ò yẹ kán rí jẹ, ni ò yẹ kán rí mu, ni ò yẹ kán rí ná, ni ò yẹ kán rí lò ń sìn. Torí àwọn gangan náà kírun ọ̀dẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, wọn ṣe nǹkan tọ́lọ́run fẹ́. Ó yẹ kọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí ní máa jó wọn gan sí. Ó ṣe wá jẹ́ àwa tá a rò wípé à ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ gan, òun ní gbogbo ẹ̀ dojúrú, ẹyẹ òkú bí ẹyẹ, eku bí eku, ọmọ ènìyàn fọhùn bí ènìyàn mọ́. Ẹ gbé yẹ̀wò now, just common sense. But púpọ̀ nínú wa a lo common sense mọ́, ẹ̀sìn sense là ń lò. Tọ́lọ́hún dẹ̀ ní ká lo common sense, because Ọlọ́run tó ní ká lo common sense yẹn, tó bá sọ pé sì ló ní ká lò ní, á ní ẹ má lo common sense yín o, ẹ̀sìn sense ní kí gbogbo yín kẹ́ fi máa ṣe nǹkan tẹ̀ ń ṣe o. Ṣebí sense náà la fi ń sọ̀rọ̀ ẹ̀sìn, bóun náà la fi nígbàgbọ́. Why táwa fi common sense yẹn náà ká fi tún ẹ̀sìn ṣe, ká fi mú ẹ̀sìn yẹn, ká fi polish ẹ̀, ká fi ṣe ní nǹkan tó máa fi di ìrẹ́pọ̀, ká fi lè wo àwọn ọ̀tá wa ibi tó gbà tó fẹ́ gbà wọlé sí wa lára? Bọ̀ kàkà tí mùsùlùmí tó bá máa fi sílẹ̀kùn fẹ́ni tó jó lórí ìṣàlẹ́gbẹ̀ẹ́, á tilẹ̀kùn mọ́ níta kí bàjẹ́ ọ̀ kí aburú kó ṣe, á mú ọmọ Fúlàní tó bá jẹ́ mùsùlùmí, á gbà wọlé. Ṣé bó yẹ kó rí nìyẹn? Ṣé bó yẹ kó rí nìyẹn? Ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, gbogbo wa pátápátá ní ìṣe ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo nǹkan bí Ọlọ́run sọ pé gbogbo nǹkan tóun dá dáradára ni. Àwa ọmọ ènìyàn, àwa la bẹ̀rẹ̀ sí ní ṣe padà sí bó ṣe wù wá. Àwa la di atúnidá. Àwa dẹ̀ la wá ń ṣiṣẹ́ Ọlọ́run ń sìn. Àwa la wà ní position Ọlọ́run tó láàárín wípé Ọlọ́run ti máa ń sùn gan jù. Gbogbo àwọn nǹkan tó yẹ kọ́lọ́run dá sí, Ọlọ́run ò dá sí. Gbogbo àwọn nǹkan tó yẹ kọ́lọ́run fa ọrùn wọn tu lójijì, Ọlọ́run ò fà tu. Káwa kúkú fọwọ́ ara wa ká kúkú fi máa dá sẹ̀ríà fúnra wa òun ni. Brọ́dà mi àti sísà mi, tí bẹ̀rù Ọlọ́run bá wà, irú ìyá yìí kò yẹ kó ṣe nǹkan tó ṣe, kò yẹ kó sọ nǹkan tó sọ. Wọ́n dẹ̀ ní èéfín ní wà. Àwọn ẹlòmíì tán bá jọmọ ọjọ́ ẹ̀ bó ṣe wà yẹn, wọ́n máa ti mọ̀ pé àṣé ìyá yẹn ni ìyá àdúrà, àmọ́ wọn àmọ́ ìyá àdúrà, ọmọ tó wà lọ́wọ́ wọn yẹn gan, tó bá tètè gba ọmọ yẹn kúrò lọ́wọ́ ẹ̀, nǹkan míì ló máa pèlè lórí ọmọ yẹn gan. Wọ́n lè gbé délé gan kán má mọ ibi tó wọ̀ mọ́. You know, just imagine, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ ń ṣe, ó tún wá jẹ́ kó wá ṣe é bọ́ sí gbangba lójú ayélujára, nílẹ̀ tó ilẹ̀ tó ti bàjẹ́, ìlú tó ti bàjẹ́, kó wá máa ṣe, kó máa ṣépè fọmọ kékeré wípé Ọlọ́run á jẹ́ kóun náà dẹni èpè ọjọ́ iwájú. Ah! Wẹ́ brọ́dà mi àti sísà mi, ọ̀pọ̀ ọ̀rọ̀ kan gbọ̀n, afẹ́fẹ́ ló máa ń fẹ́ lọ. Abẹ́ Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀. Ẹ ó ti darí kò dáa mọ́, Ọlọ́run má fi kún èmi àti yín. Ẹ ó ti mọ̀ ọ́ sọ kò mọ̀ ọ́ sọ mọ́, Ọlọ́run má fi kún èmi àti yín. Ẹ ó ti lówó kò lówó mọ́, Ọlọ́run má fi kún èmi àti yín. Ó ti rí ṣe kò rí ṣe mọ́, Ọlọ́run má fi kún èmi àti yín. Ó ti wá lọ́mọ kò lọ́mọ mọ́, Ọlọ́run má fi kún èmi àti yín. Ó láya kò má láya mọ́, Ọlọ́run ò ní fi kún èmi. Ó lọ́kọ kò lọ́kọ mọ́, Ọlọ́run ò ní fi kún èmi àti yín. Gbèsè téèyàn máa wá ń jẹ tí ò wá ní lágbára láti san, tán wá máa máa lé kiri, Ọlọ́run ní jẹ́ kémi àti yín jẹ o. Àṣírí wa máa bò lọ́tún lósì, níwájú lẹ́yìn, ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bí tá a rọkàn re sí, tá a rọkàn re sí, Ọlọ́run á jẹ́ ká bóore pàdé ńbẹ̀. Èmi ni ti yín ní tòótọ́, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Mo mọ̀ pé ó yọ lọ́dọ̀ ti yín náà. Ẹ bá mi fi ìfẹ́ àti ìdùnnú, ẹ bá mi fi like ètò yìí. Kí ẹ tó lọ, ẹ bá mi like ètò yìí, ẹ bá mi fi comment yín sílẹ̀. Ẹ tẹ́ bá dẹ̀ láǹfààní láti share, ẹ bá wa share. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ní ìgbà àkọ́kọ́ tẹ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí lélẹ́yìí, ẹ bá wa subscribe so that anytime tẹ́ bá ti tẹ ibi tí wọ́n kọ subscribe sí yẹn, á wá gbé button bell kékeré kan jáde. Ẹ tún wá tẹ bell yẹn náà. Bell yẹn ni sign wípé anytime tá bá ti upload video síbẹ̀, á bá fún yín láago gbágágbágágbágá o. Wọ́n ti release Another topic o, ìyẹn ni notification. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àdúrà wa gbà, ojú òní tì wá. Mo kí wa ní kí ọlá ìkí ọlá wípé àáràánú Ọlọ́run ọba gbà ọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èmi á máa dé, ẹ̀yin náà ni màá máa bá. Àní fira wa ṣe àwátì, àní gba lẹ́tà ọ̀fọ̀. Wọn ò ní gbòkú ọmọ káwa mọ́lẹ̀, ọ̀rọ̀ wa dayọ̀. Ibi báyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Èmi lolólùfẹ́ yín, ẹ ṣé gan ni, àbúrò yín, ọmọ yín. God bless you. Love. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.